Ti Yorùbá Nation yìí, torí pé lọ́jọ́ kan ọjọ́ kan, oríire Yorùbá Nation yìí yóò sojú gbogbo wa ni o. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn èèyàn àti ẹ̀ máa béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ mi pé ẹ orílẹ̀-èdè Yorùbá Nation tẹ́ tiẹ̀ ń pariwo fún látọjọ́ ẹ̀, ìgbà wo lẹ tó fẹ́ gbà gan? Ó tiẹ̀ dàbí ẹni wípé kò tiẹ̀ fẹ́ sí solution gan mọ́ fún orílẹ̀-èdè Yorùbá. Asáàrí àwọn yòókù náà bí wọ́n ṣe ń ṣe, táwa Yorùbá ọ̀hún tá à ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ bí ẹni wípé àti ẹ̀ ṣe tán gan tá a fẹ́ gba orílẹ̀-èdè ọ̀hún. Mo dẹ̀ jẹ́ kó wọ́n yé ọ̀pọ̀lọpọ̀ wípé pẹ̀lẹ́ ó lakọ̀ ó labo, pẹ̀lẹ́ ó lakọ̀ ó labo, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn ń bi mí léèrè, tán ń pè mí sí, tán sọ káwọn gbọ́ báyìí, àwọn gbélé, àwọn gbọ́ tọ̀hún ní ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, torí wípé pẹ̀lẹ́ ó lákọ̀ ó lábo náà ni ọ̀rọ̀ ilé ayé yìí, àti pé pẹ̀lẹ́kùrù lèèyàn fi pàmùkùrù. Ẹ wá gbọ́ bábánbárì ọ̀rọ̀ kan wà tẹ́ ó gbọ́ lónìí. Ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ ti gbọ́ tẹ́lẹ̀, ó dẹ̀ ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ má ti gbọ́ rárá. Ó ní mo tún ṣe gbé wá fẹ̀yìn èèyàn wa kẹ́ wá gbọ́, torí ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tó ní agbára tó dẹ̀ mú solution wá fún orílẹ̀-èdè Yorùbá wa láti ẹnu bàbá Bánjí Akíntóyè náà ni àtòlóyè Sunday ọmọ Adéyẹmọ. Ọ̀rọ̀ yìí ló wá ń jà rìnrìn lọ́wọ́lọ́wọ́ káàkiri báyìí, tí ọ̀pọ̀lọpọ̀ tó ń yiri ẹ̀ wò tán yiri ẹ̀ wò pé ṣé lóòótọ́ ni, ṣé rọ́ ni, ṣé lóòótọ́ ni, ṣé rọ́ ni, torí wọ́n rí àwọn nǹkan kan náà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́pọ̀lọpọ̀ fi ń sọ wípé bóyá Yorùbá gan tiẹ̀ ti neglect ẹ̀, wọ́n ti gbàgbé ẹ̀, bóyá ọ̀pọ̀lọpọ̀ gan tiẹ̀ ti wò pé ó ti dohun ìgbàgbé. Ìyẹn lèmi ṣe máa ń sọ ní gbogbo ìgbà tá a bá ti ríra wa pé oríire ńlá gbáà náà ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó sì ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá báyìí, torí wípé tí ọ̀pọ̀lọpọ̀ wa bá wò dáadáa, tí a dẹ̀ ń tẹ̀lé bó ṣe ń lọ ní ìlọ́wọ́rọsẹ̀ tó rọra ń lọ yìí, á rí i pé bí rere náà ló sì máa já sí fún wa. Ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀. Nǹkan kan lẹ́ẹ̀kànṣe náà ni wípé bí ètò yìí ti bẹ̀rẹ̀ báyìí, ẹ kàn like ẹ, ẹ share rẹ̀, ẹ máa pín káàkiri kí ó lè dé orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé gbogbo tó yẹ kó dé, torí pé ẹ gbọ́ gbáǹkọ́gbọ̀ ọ̀rọ̀ lónìí. Àwọn nǹkan tá a gbé wá pọ̀, ẹ gbọ́ gbáǹkọ́gbọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n fún àǹfààní àwọn èèyàn mi tán sọ wípé ká máa ṣe ní ṣókí ṣókí ṣókí, ká má jò máa gùn ún pọ̀ mọ́, káwọn lè máa rí iṣẹ́ ẹ̀, òun náà ni màá ṣe tètè kán lu agbami ètò. Bẹ́ẹ̀ sì ń wọlé, ẹ bá like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí. Oríire ọ̀hún dà? Ẹ jẹ́ a sáré gbọ́ná. Tá bá padà dé, a wá máa sọ àwọn ìdí gan-an tí a fi sọ pé oríire ni nǹkan táwa ṣe ní ilẹ̀ Yorùbá. Ẹ farabalẹ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ ní kẹ́ ẹ lè gbọ́ ètò yìí dáadáa dáadáa dáadáa. Fẹ́ ká farabalẹ̀ ní, ẹ jọ̀ọ́. Ẹ bá sáà tí ń wọlé yẹn, ẹ kàn máa bá wa like, ẹ máa bá wa share, ẹ máa bá wa subscribe sí orí ìkànnì yìí. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa. Mi ò fẹ́ kí ohun kankan kó disturb wa rárá rárá rárá. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ni. Mi ò fẹ́ kí nǹkan kan disturb ètò yìí. Mo fẹ́ gbé sí kẹ́ ẹ lè bá gbọ́ dáadáa náà ni.
Àwọn kan kóra jọ, wọn ní ọmọ ẹni ọmọ ẹni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn. Òótọ́ lòwe yẹn àwa Yorùbá ń sọ, ṣùgbọ́n ìyá tí ò bá sí ìlẹ̀kẹ̀ lọ́wọ́ ẹ̀, tí ò ní right sí ìlẹ̀kẹ̀, tí ìlẹ̀kẹ̀ wà lọ́wọ́ ẹlòmíràn, kò lè fi sídìí ọmọ ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ rò pé ẹ ń lọ mú ìlẹ̀kẹ̀ sídìí ọmọ Yorùbá, ẹ ń tanra yín jẹ ní, ojú yín méjèèjì ló fọ́. Ìlẹ̀kẹ̀ yẹn ò sí lọ́wọ́ yín, ọwọ́ Fúlàní ní gbogbo ìlẹ̀kẹ̀ Nàìjíríà wà. Àwọn ọmọ kan sọ pé ẹ mo gbọ́dọ̀ ṣe níjọba ìbá ìbá, ẹ má ṣe bẹ́ẹ̀, wọn kì í sọ̀rọ̀. Wọ́n a gbọ́dọ̀ máa sọ fọ́ta pé ìjọba ìlà máa ṣe. Wọ́n á lọ ready dẹ̀yìn mi ẹ mọ́dẹ̀ ti ṣáà mo dẹ̀ ti bẹ Ọlọ́run pé kankan lára àwọn ọmọ mi wọn má jẹ́ kí gbókù wọn títì.
Ẹ máa note ẹ o, ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o, ẹ note ẹ sílẹ̀ o.
Torí ẹ̀yin ọmọ kéékèèké gan ni mo ṣe ń ja ìjà yìí o, more than anything else. Àánú yín ń ṣe mí. All my adult life, kò síṣẹ́ méjì tí mo ṣe rí ju iṣẹ́ lecturer àti professor. Ṣe nígbà tí n bá tiẹ̀ wá gbọ́ news tí màá ń gbọ́ dáadáa pé àwọn ọmọ kan tó kúrò nílẹ̀ Yorùbá tán sá lọ, fẹ́ lọ join side gba Sahara Desert àti Mediterranean jáde sí Southern Europe kankan, pé wọ́n ti kú, wọ́n ti kú sínú desert tàbí wọ́n ti kú sínú omi Mediterranean. Mi ò kì í lè sùn o.
Ẹ jẹ́ ẹ bá like, ẹ bá share rẹ̀. Ẹ bá share rẹ̀ kó máa lọ.
My contribution to human civilization is through teaching young people, and the young people are being wasted. I feel as if I have failed in life. Tó bá yẹ ká pariwo síta, ká pariwo síta. Nǹkan tí a bá tí ní ìdí láti fi hàn ọ̀tá, ká má tí ì fi hàn ọ̀tá.
Ẹ̀ ń gbọ́, ẹ máa note ẹ lẹ́ o.
Eléyìí tó bá fẹ́ fi hàn ọ̀tá kan lọ ṣe fẹ́ nú wọn, á dẹ̀ máa yin choose yẹn, á máa fi hàn wọn. That's how war is fought. A kàn déédéé máa carelessly máa sọ̀rọ̀ ara wa síta. Ẹ̀ bàbá gbọ́dọ̀ lọ declare níjọba ìbá àbá máa sọ yẹn síta. Kí ló dé? Mo bẹ̀ yín, ẹ má jẹ́ kẹ́nìkan kan tì yín sí irú àṣìṣe yẹn. Àṣìṣe nìyẹn. Ẹ gbọ́dọ̀ wá máa sọ pé àwọn leaders wa gbọ́dọ̀ declare ìjọba ìbá wa àbí àwa kan máa ṣe, àmà ṣe bẹ́ẹ̀. Ẹ jọ, ẹ má ṣe bẹ́ẹ̀. It is not right. It is unworthy of an educated citizenry. You are educated people. You can create a great, beautiful nation in the world. A land of prosperity, power, beauty. A loving, laughing. Our Yoruba, we have it in our veins to build such a country, and you will build it. And I want to see you begin to build it before I go to answer my God. So I want it today. I don't want it tomorrow. I want the country today because I'm an old man and it's difficult to predict what will happen to an old person. So I am more anxious than you are. I am more eager than you are to sit in front of my television in my house and watch you swear in a Yoruba prime minister and Yoruba ministers and set up powerful institutions to lead our Yoruba to greatness and prosperity in the world.
In the world.
Oof, I can't wait for it. So kẹ́nìkan kan máa rò pé mo ready láti dúró dúró fún kíni. I want it today. I don't want it tomorrow. I want it today. I want it to happen today. It's just that some things must be done. We must do certain things. Wọ́n pẹ̀lú kan ní East Timor. Ara Indonesia ni wọ́n tẹ́lẹ̀. Ó pẹ́ tán ti ń sọ pé àwọn fẹ́ self determination wọn, tí àwọn Indonesian army á lọ máa attack wọn rẹpẹtẹ náà. Ìjọ tó Ọlọ́run máa ṣe. Ìkankan lára wa ò ní kúkú. Ọlọ́run tó ṣe lè tiwa fún wa o. Ìjọ tó Ọlọ́run máa ṣe, a neighboring country, Australia, wọ́n lọ bá Indonesia, the powerful country tó ń fìyà jẹ àwọn ará Timor-Leste, àmì wọn máa wá náà jẹ. Wọ́n wá sọ fún wọn pé wo Indonesia, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn wọ̀nyí ṣe referendum wọn kàn máa lọ. Ó pẹ́tẹ́ ti wà lẹ́nu kínní, ó tó kẹ́dẹ̀ bring it to an end. Nǹkan tó Ọlọ́run bá máa ṣe, á ṣe nǹkan ẹ̀ o. Indonesia dẹ̀ gbà sí nǹkan tí wọ́n dẹ̀ gba nǹkan tí Australia wá sọ yẹn, tí Prime Minister Australia wá sọ. Wọ́n dẹ̀ ní okay, kán lọ ṣe referendum wọn. Wọ́n dẹ̀ ṣe referendum wọn. Wọ́n dẹ̀ di sovereign separate country immediately. It can happen. You must not limit God. God is limitless. Ó lè jẹ́ pé tá a bá decide à ń lọ, wọ́n máa kógun wá kọ́ lọ́ǹdẹ̀ fún wa lágbára láti lé ogun wọn padà.
Ẹ jẹ́ bàbá like, bá Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
It can happen. A lè kó army jọ báyìí. Tó tá a bá kó army jọ, wọ́n á pariwo pé a ti di insurrectionists. Àwọn gbogbo ìjọba ayé àdẹ̀wà máa máa against wa. Because we are still part of Nigeria, a lè kó army jọ nínú Nigeria bí anywhere. Orúkọ wa má bàjẹ́. Kò sí bá a ṣe lè ṣe á bà wá lórúkọ jẹ́. Ṣùgbọ́n kò dìgbà tá a kó army lájọ sí gbogbo bí ayé kéékèèké, ọ̀pọ̀lọpọ̀ Ọ̀pọ̀ ìkan omi yanrìn kéékèèké wọ̀nyí ló ń dòkun láti ilẹ̀ ayé. Àwọn ọmọ wa ń kó wọn ọ̀pọ̀ ìkan omi kéékèèké yẹn káàkiri àti yanrìn kéékèèké káàkiri ilẹ̀ wa. Tá a bá papọ̀, ó lè tó nǹkan tó ń gba ilẹ̀ wa náà sílẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Má jẹ́ ká fojú di.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ṣe pàtàkì ni pé àwa yòókù tá a wà lókèèrè, tí a sì ń bẹ̀, tí a lè bá wọn ṣe, ká máa ṣètò bá a ṣe máa send nǹkan sí wọn tán máa fi ṣe nǹkan tán fẹ́ ṣe, especially money.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Organization kọ̀ọ̀kan, organize ara yín dáadáa, kẹ́ dáwọ́, kẹ́ sọ pé this is for our people, our boys and girls resisting Fulani aggression back home. Ẹ jẹ́ ká ṣe dáadáa bẹ́ẹ̀. Big rally eléyìí tí mo máa ń pè ní the mother of all rallies. It's more than a rally.
It's coming.
Nǹkan méjì tá a máa ń ṣe ní rally tẹ́lẹ̀, a ní ṣe ní rally eléyìí. Ẹ̀kínní, gbogbo wa kẹ́rù wa lọ́jọ́ ìnáwó àwọn tó fẹ́ ṣe rally ní ìlú mìíràn tó jìnnà, ní Ìbàdàn, ní Abẹ́òkúta, l'Ékòó, ní Adó Èkìtì, nǹkan kan. This time around, you hold your town. You hold the town where you live.
Bẹ́ẹ̀ ni, onílùú sá ló mọ̀lú ẹ̀.
When it is time to rally, you go into the streets and you hold the streets of your town.
Bẹ́ẹ̀ ni.
That's it.
Bẹ́ẹ̀ ni.
Ká wá wo ẹni tó máa wá kógun wá, tó máa rán sójà wá pé kí wọ́n wá máa yìnbọn sí wa níbi tá a bá gba títì wa lọ rẹ́rẹ́rẹ́rẹ́, tá a fún mọ́tò kankan láyè láti rìn for 2, 3, 4, 5 days. Ìgbà yẹn ni gbogbo ayé máa mọ̀ wípé àwọn wọ̀nyí ready fún ìlú wọn lóòótọ́.
Bẹ́ẹ̀ ni o.
Since you only have a problem, there is nothing America can do about it for you. But if you have a crisis, then America cannot keep quiet.
Ẹ jẹ́ bàbá aláìsí share.
America must intervene. Gbogbo pé à ń káàkiri, wọ́n fìyà jẹ wá, wọ́n pè á ilẹ̀ wa, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ wa, wọ́n ti sọ pé ilẹ̀ wa pé wọ́n máa pa wá ní, wọ́n wà lórí oko wa, wọ́n gbẹ, wọ́n rape àwọn ìyàwó wa, àwọn ẹ̀gbọ́n wa, wọ́n pa àwọn farmers wa, wọ́n ń ṣe gbogbo. Tá a bá sọ tán, those are our problems. Ó dìjọ́ tá a bá dìde pé a ò gbà mọ́, tá a gba ìlú wa, gbogbo ìlú ilẹ̀ Yorùbá pátá for 2 or 3 days.
With one voice.
That is a crisis. And the world will intervene. And that's where our freedom is hidden. Ibi tí Ọlọ́run freedom wà pamọ́ sí nìyẹn. Whichever, we must be ready. Bó ṣe jẹ́ nìyẹn. It can be good to our moral and psychological well-being. Wípé we fought and drove the enemy out of our land. They came like vultures. We destroyed all of them and threw those of them, the remaining of them, out of our land.
Ẹ ṣé o.
It will be good to be able to brag like that for the rest of time. Let us get ready.
Ah, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lónìí o. Ó ní reason o, ó ní reason. Wọn pé ọ̀pọ̀lọpọ̀ wọn á ti gbọ́ fọ́nrán yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì lè má ti gbọ́, kó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni fún ìgbà àkọ́kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ó ṣeé ṣe ká ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ fún ìgbà àkọ́kọ́ lórí ètò yìí. Gbogbo ẹ̀ náà la ó gbọ́. Ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ fún ìgbà àkọ́kọ́. Ẹ gbọ́ nǹkan tí bàbá Bánjí Akíntóyè sọ. Ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ yìí. Ó dẹ̀ nídìí náà tí ọ̀rọ̀ yìí ṣe jáde lónìí, torí wípé ẹ ṣé, everybody should get ready. Ẹ ṣé, ẹ ṣé, mò ń rí comment yín. Ẹ má bá a share rẹ̀, ẹ má bá wa pín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ó ní ìdí tí mo ṣe gbé wá bẹ́yẹn pé kẹ́yìn èèyàn lè gbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ló ń pè mí, "Ah, ẹ o, ẹ àwọn bí o, àwọn tọ̀hún o, wọ́n ti ṣe tán o, wọ́n ti ready o." Mo fẹ́ kó yé gbogbo wa ni o, gẹ́gẹ́ bí ìdálùú oníṣèlú, gẹ́gẹ́ bí òwe tí mo ti pa lórí ètò yìí náà rí, ìwé Yorùbá ni. Yorùbá ní ìdálùú níṣèlú, eégún ní gbowó orí lóde Òṣogbo.
Ìdálùú níṣèlú o, torí àwọn nǹkan kan wà tó yé, tó bá yé kálukú, ó yẹ kí kálukú mọ̀ bó ṣe jẹ́. Ẹ mú ẹ kì í ẹran bíi tìrò rẹ̀ kọ́ ni nǹkan tá à ń sọ yìí o. Ọ̀rọ̀ Yorùbá Nation kọjá nǹkan ọmọ aládé ni wàá gbọ́dọ̀ máa ṣe nǹkan tọ̀wọ̀tọ̀wọ̀. Ó dẹ̀ nídìí tí mo ṣe gbé wá kí ọ̀rọ̀ yẹn kó má bàa gùn jù, torí àwọn tó máa ń pè mí, torí ètò lètò wọn, mi ìfẹ́ máa ṣàtótónu jù. Ẹ̀yin ará lílẹ̀ lètò, a gbọ́dọ̀ máa ṣe nǹkan tẹ́ ẹ fẹ́. Ẹ gbọ́ ìdí àti àsámọ̀ tó fa ọ̀rọ̀ tí bàbá Bánjí Akíntóyè yìí, ọ̀rọ̀ tí a gbé wá ẹ̀, ẹ gbọ́ ìdí ẹ̀ tí a fi mú wá, ẹ gbọ́ o.
Day of August 2024.
Ẹ gbọ́.
And I am here speaking to you from my base in Finland. I want to inform every one of you because it has become very imperative as we approach December convention in Finland. You must know certain things. The declaration of the restoration of independence of Biafra that is to take place on the 2nd of December is targeted at achieving two objectives. One is the delegitimization of Nigeria. Two is the legitimization of Biafra. After the declaration, we are going to have a very long battle with Nigeria. But this battle, the good news is that we define how this battle will be fought. We will fight them diplomatically, we will fight them politically, we will fight them internationally, and of course, we will fight them locally. So, the 2nd of December is not after that. Some of you will come and say, "Oh, there is still military barracks. There is still," you are going to have them. But let me tell you, if the Vietnamese fought America for years and succeeded in making America to flee, we are ready to fight Nigeria even more than what the Vietnamese did. And we dictate how this particular war will be fought. We are never going into conventional warfare with Nigeria. But the delegitimization will take a different tone. And what I'm trying to tell you people today is that you must be prepared for a very long years of battle for the legitimacy of Biafra government. It is not something that happened in one day. It is not something that happened immediately after our declaration on 2nd of December. But 2nd of December will mark the beginning of a very long battle, which we are going to show our determination with our actions and inactions. So, my fellow Biafrans, all I'm here to tell you this afternoon is for you to understand the declaration on December 2nd, 2024, the battle begins. And we are not going to stop. If it is going to take us 20 years to fight Nigeria differently than what we did in 67 and 70, we are ready for it. If it takes also 23 years for Taliban to defeat America and they left their land, we are ready to fight even 40 years. Since 1967 to 2024, Nigeria continued to fight us. The only thing is that we have not fought Nigeria until now. And in this fight, we are still defending ourselves. So 2nd of December will mark the beginning of the Biafra liberation. Do not expect something or any magic to happen. We will make the magic to happen. Thank you, and may God bless you.
Ẹ̀yin náà ti ń gbọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá ṣe rí fọ́nrán ẹ̀ náà pè mí pé àwa ọmọ Yorùbá Nation, àwa ti slow jù, àwa ti ṣe kinní kan jù. Máa sọ fún wọn wípé ìdálù níṣèlú, òwe tí mo pa fún wọn náà nìyẹn. Mo ṣe ní a kúkú fi ṣètò gan, ká kúkú gbé wá lónìí kó lè yí ọ̀pọ̀lọpọ̀ wa. Ìdálù níṣèlú, kálukú ló mọ bí Ọlọ́run ṣe ṣẹ̀dá àti tiẹ̀. Àwọn ìran kan wà tó ẹ má pè wọlé ẹjọ́, à ń ṣètò lọ́wọ́. Ìdálù níṣèlú, àwọn Biafra declare pé December 2, 2024 àwọn ń lọ, torí wọ́n ti ń ja ìjà yẹn bọ̀, ọjọ́ ti pẹ́. Ẹ wo ọdún tó ti ń jà á bọ̀. The consciousness, the awareness is in the blood of every Igbo, that is Biafra. But àwa Yorùbá ṣàṣetán. Ìdí nìyẹn tá a ṣe lè tẹ̀lé wọn ṣe gbé ìgbésẹ̀ táwọn fẹ́ gbé.
Ẹ ṣé, mò ń rí comment yín, ẹ ṣé. Wọ́n ní Yorùbá nation now now now. Ìdálù níṣèlú, èdè táwọn understand náà ń lò yẹn, èdè tí Yorùbá understand làwọn ń lò wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Kò tún wá jẹ́sìn tó jẹ́ pé ọmọ wa ní so lórí lọ. Ẹgbẹ́ bàbá gan ti kọ́kọ́ sọ, wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídẹ̀. Wọ́n ní lẹ̀kẹ̀ yẹn, ọwọ́ Fúlàní ló wà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo ọmọ wa ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká má fi lẹ̀kẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn o, wọ́n ní ọwọ́ Fúlàní ó ní ilẹ̀kẹ̀ tá a fẹ́ fi sídìí ọmọ wa wà. Ó yẹ ká mọ gbàgbọ́ yé àwọn nǹkan yìí o. Ètò yóò ní gùn rárá o, ṣókí náà la máa ṣe, torí ẹ̀yin tẹ́ máa ń pè mí pé ká máa ṣe ní ṣókí ṣókí ṣókí. Ṣùgbọ́n ọgbọ́n ọbẹ̀ náà mo fẹ́ ká mú yọ. Èmi dẹ̀ máa ń sọ pé ibi tá a fẹ́ gbin igi sí, igi ń wù ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibi a fẹ́ gbin obì sí, obì ń wù ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ṣé, ẹ ṣé, mò ń rí message yín, ẹ ṣé. Obì ń wù ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, a lè pọ̀bọ jáwùrà. Ìdí ni wípé, ẹ ṣé, mò ń rí comment yín. Ìdí ni wípé bí àwọn ṣe mọ̀ ọ́n ṣe làwọn ń ṣe yẹn, àti wípé wọ́n ti wà lẹ́nu ẹ̀ ọjọ́ ti pẹ́. Yorùbá, àwa wà lẹ́nu ẹ̀ ọjọ́ ti pẹ́ ni, a gbé sójú, a dẹ̀ fi wùwà. We don't have Yoruba nation of the mind. We don't have Yoruba nation of the spirit. We don't have Yoruba nation of characters and culture. A kàn ń fẹnu sọ ni. Ìdí táwa tá à ń agitate lọ́nla ò sì gbọ́dọ̀ dákẹ́ nìyẹn. Ìdí tá a kì í ṣe ń dákẹ́ nìyẹn. Torí tá a bá dákẹ́, àwọn èèyàn náà, Yorùbá náà ló pò pé wọ́n ní téèyàn bá dákẹ́, ta rẹ̀ àbá dákẹ́. Àwọn Biafra ti ṣe tán sìn December 2, wọ́n láwọn ń lọ. Àdúrà tá à ń gbà náà ní kọ́ ló ń jẹ́ wọ́n tètè lọ. Àbí ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́ mi, ṣùgbọ́n àdúrà tẹ̀yin náà ń gbà nìyẹn. Torí nínú obì awẹ́ mẹ́ta tí awẹ́ kan sọ pé rárá, òun ò ṣe mọ́, ó ti bà obì odidi jẹ́. So ìdùnnú náà ni màálù tó yọké, ìdùnnú alápatà ni Yorùbá máa ń wí. Wọ́n ní màálù tó yọké, ìdùnnú alápatà ni. So bí fún Biafra bá láwọn ń lọ lónìí, wọ́n kú ti sọ́nà kí wọ́n máa ń sọ lórí ètò ní gbogbo ìgbà. Wọ́n ní Yorùbá àwa ní sọ̀rọ̀ àwọn. Ìgbà tí Yorùbá náà tiẹ̀ tún wá dákun lẹ́kọ̀ọ́ lé nìsín, wọ́n ní Igbo must go. Wọ́n dà pé yẹn ló wá mú kínú bí wọ́n sìn tí wọ́n sọ pé àfi lá àwọn ń lọ dandandan, pé Igbo must go, pé ó ti ṣe, àwọn gẹ́ ti ṣe tán, káwọn náà máa lọ lókù báyìí. Ṣùgbọ́n nǹkan tèmi fi gbé ètò yìí wá ni pé ẹgbẹ́ ọ̀kan tí bàbá Bánjí sọ, our own ideology is different. Ideology yẹn dẹ̀ ló ń kó báwọn kan tó ń fọ́ wọn lórí báyìí pé ẹ you are too slow, you are too this. Tí wàhálà bá ṣẹlẹ̀, bàbá ti sọ, bàbá láwọn ò fẹ́ kí anybody ó kú. Tá bá tiẹ̀ máa jagun náà, a mọ̀ pé yes, our people are ready and we face Fulani ni, not Yorùbá will now be facing Yorùbá. Ní tí bàbá ń try láti avoid nìyẹn. Yorùbá will not be facing Yorùbá kásọ̀kẹ́ yọ torí yẹ wọ́n lọ gbé àwọn OPC dìde, wọ́n lọ gbé Àgbẹ̀kọ̀yà dìde, wọ́n lọ gbé àwọn ẹgbẹ́ kìnìkan dìde, wọ́n tó wá ń pọ̀ ọmọ Yorùbá nítorí pé wọ́n agitate fún Yorùbá nation. Nǹkan tí ò ṣẹlẹ̀ lẹ́ Igbo nìyẹn. You won't see Igbo fighting Igbo because of Biafra, but Yorùbás are ready to fight Yorùbá because of Yorùbá nation. So are we not telling me we are ready? If Yoruba is ready to fight Yoruba because of Yoruba nation, and you are telling me we are ready, ready o, we are not ready at all. That is why awareness yìí máa ma continue. A máa ma sensitize àwọn èèyàn ni, a máa ma sensitize wọn. The more we continue to sensitize and educate our people that there is a need for us to get our Yoruba nation. If Igbos are ready, what are we waiting for? Mo ti sọ lórí ètò several times. Ẹnìkan náà, àwọn èèyàn dẹ̀ fi sí comment lọ́jọ́ yẹn dáadáa, wọ́n ní láyé kò lè ṣẹlẹ̀. Ṣé olóyè Sunday ọmọ Adéyẹmọ lè declare pé káwọn èèyàn má lọ sọ́jà ní gbogbo ilẹ̀ Yorùbá kó tiẹ̀ jọjọ́ kan? Ṣó lè ṣẹlẹ̀ ṣá? Kò lè ṣẹlẹ̀. It still shows that one, Yorùbá, we are civilized, fine. It still shows that we are not ready yet.
Ẹnìkan sọ pé ó máa destabilize economy now, ó máa cause anarchy nígboro. That is where, because that is where we will go to reason. So until when we now get, Yorùbá ní tí ẹ̀gún bá ti débi ó ti ṣe tán tó fẹ́ yọ nìyẹn. Yorùbá nations, yọ́n ní Yorùbás are not united. Tí ẹ̀gún bá ti débi ó ti ṣe tán tó fẹ́ yọ nìyẹn. But when we Yorùbás are pretending as if all is well, ó ní bàbá ti sọ yẹn, wọ́n ní ọmọ ẹni ó mú gbé ètò yẹn wá, mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ lè ti gbọ́ rí, torí mi ní fẹ́ káwọn èèyàn máa sọ pé old video ni, old kinní kan ni. What we are after is information. Èèyàn bá kọ ìwé láti 1900, tó bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, is still relevant to what we are saying. Èèyàn bá ti ọ̀rọ̀ táwólọ́wọ̀ ti sọ láti 1970 àti tó sọ ní 1983, ṣé kò máa ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn? Because I know some people will still come after this video and say, ẹ a ti gbọ́ rí, old kinní kan ni. The point we are driving towards, òun náà lè ń gbọ́ yìí. Bàbá ti sọ pé àwọn ò fẹ́ wàhálà, àwọn ò fẹ́ wàhálà, àwọn ò dẹ̀ fẹ́ kó pa ọmọ Yorùbá kankan. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé àwọn ò ní gbé ìgbésẹ̀ tó máa mú kí wàhálà kó ṣẹlẹ̀ wá fún ọmọ Yorùbá kankan. Ó better kára mọ́ tó lẹ́lẹ́ẹ̀lẹ̀ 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 títí tá a fi jà àjàyè ilẹ̀ Yorùbá tí awareness, consciousness yẹn. Nínú fọ́nrán yìí, bàbá sọ àwọn nǹkan kan àti mo gé kúrò ńbẹ̀. Bàbá sọ àwọn nǹkan kan, wọ́n ní àwọn consult àwọn lọ́balọ́ba. Wọ́n dárúkọ ọba Èkó, wọ́n dárúkọ Ọọ̀ni of Ifẹ̀, wọ́n dárúkọ Àkárìgbò, wọ́n dárúkọ àwọn ọba ní Ogun State, wọ́n dárúkọ àwọn ọba ní Kwara náà, wọ́n dárúkọ àwọn ọba ní Ọ̀ṣun. I may not be able to mention all their names, but mo bá ti generalize ẹ̀ bẹ́yẹn. Wọ́n dárúkọ àwọn ọba yẹn pé àwọn consult wọn, this is what we want. But nǹkan ẹyọ kan làwọn bàbá yìí ń sọ fún àwọn ni wípé, how are you going to achieve this without blood shed? Láìsí ìtàjẹ̀ sílẹ̀. Pé báwo ló ṣe fẹ́ ṣe é? How will you achieve this? But the Igbos don't care. They don't care. I don't want to use some word tó yẹ pé YouTube bá máa sanction, torí ẹ̀ mo ṣe ń sẹ́nu kù láwọn kankan. Igbos, they don't care. Yoruba, we value life, we value things. Because some people will come out and say Yorubas are cowards, Yorubas are this, Yorubas are that, they are not ready, they are cowards, they are this, they are that. We have to be united. Kì í ṣègbà táwọn àkómọ gbé sókè, táwọn agbèrò kó mọ sọ wípé wọn ò bí aláya wọn rè kán wá ṣe campaign lẹ́kọ̀ọ́. Ṣé wọ́n lè dánrú ẹ̀wò nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò? Ẹ fẹ́ ṣe campaign o, ẹ lè ṣe campaign lẹ́kọ̀ọ́, Lagos na no man's land o. But nígbà tí àwọn ará àwọn Ìgbò nísìsiyìí tí láwọn fẹ́ gba Lagos State nísìnyí, they now realize that Lagos State is not a is not a is a Yoruba land. Ní ìgbà tí wọ́n rí wípé àwọn ọmọ Ìgbò ti fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá ń sìn, wọ́n wá rí pé Lagos o is now a Yorùbá land. What an hypocrisy of highest order! Hypocrisy náà ń pè yẹn. If you continue like that, we may not be able to achieve anything on time. If you continue like that, we may not be able to achieve. Ẹ ṣé, mò ń rí message yín. Ẹ má bá a share, ẹ jọ̀ọ́, ẹ má bá a share, ẹ má bá a share, ẹ má bá a share, ẹ jọ̀ọ́. Mo ti ní mi ní sọ̀rọ̀ jù torí àwọn èèyàn mi ti ń sọ pé àìsàn yẹn má máa jẹ́ kọ́rọ̀ yẹn máa gùn jù, ká lè mọ rí share, ká lè mọ rí share. Àní sọ̀rọ̀ jù, àní pẹ́ parí ẹ̀. Bọ̀ àwọn point yẹn ló yẹ ká fàyọ̀ ń sìn. Àwọn ń lọ báyìí ní December. Àwọn náà mọ̀ pé kò ní rọrùn o. Wọ́n mọ̀ pé àwọn kò fẹ́ declare ní o. Tó bá dé declare náà tán, ẹ sọ fún mi, ṣé kò ní affect ọmọ Yorùbá? Ẹ bá fi sí comment section. Àwọn náà wọ́n mọ̀ pé nǹkan táwọn fẹ́ ṣe yìí kò lè rọrùn, torí bẹ́ẹ̀ ṣe ṣe náà ń gbà yẹn nìyẹn tójúkú ṣe tán tó sá lọ sí Côte d'Ivoire fún àwọn tó mọ̀. So it is until when everybody together. Ẹgbẹ́ nǹkan tí bàbá sọ, wọ́n ní nígbà táwọn country yẹn ń pariwo tán lọ bá United Nations, United Nations sọ wọ́n wípé We don't tackle problem, we don't solve problem, we only solve crisis. So until when they now started creating crisis, America now say these people are ready. Several times mi máa ń sọ ẹ ṣe pé United Nations bọ̀ wá gbà wá. It's a lie, it's a lie. Torí nínú kó dàrú kó dàrú yẹn ni àwọn United Nations náà ti ń yó. So you don't expect United Nations to come and join you to say, "Oya, divide the country." Láíláí, they won't say that o. Àwọn ẹ̀yà tó ń gbénú ẹ̀, àwọn èèyàn inú ẹ̀ ló máa create crisis tí ó jẹ́ kí wàhálà ṣẹlẹ̀. Ó ní mo ṣe máa ń sọ, mo ló dìgbà tí gbogbo wa bá pariwo with one voice. Ó dìgbà tí gbogbo wa bá sọ wípé, mo ní mo sọ, mo ti sọ several times, mo ní tí a bá ń ṣe program kan lọ́wọ́, bá ṣe ń ṣe program lọ́wọ́ ẹ̀ tẹ́ ń kọ́ síbẹ̀ pé Yorùbá Nation no going back, tí church program náà ń lọ lọ́wọ́ tẹ́ ń kọ́ síbẹ̀ pé Yorùbá Nation no going back, tí Muslim program ń lọ lọ́wọ́ tẹ́ ń kọ́ sí under comment wọn, tí àwọn ò bá rí mú mi, gbogbo church, gbogbo mosque, gbogbo school, gbogbo market, gbogbo mall, gbogbo everything, police station, flag, ẹ ń lọ gan wájú mọ́tò yín, wọ́n rí flag ńbẹ̀. Èèyàn mélòó ni wọ́n fẹ́ arrest? If all the houses in Yoruba land, they mount all the flag of Yoruba Nation, èèyàn mélòó ni wọ́n fẹ́ arrest? The Igbos, ẹ lọ wò wọ́n dáadáa, I have them as friends. Almost all of them, almost all of them, they have the flag of Biafra. And these people are so wise to the extent that most of them are converting their money to dollars now because they are already prepared for what is coming. Most of them are changing their money to dollars because they know what Nigerian banks, what Nigerian government can do. What happened then during the civil war, they don't want it to happen again. Yoruba, are we ready? Ẹnu ni bí àjàkàrà ẹnu. Bá a ṣe ń ṣètò, à ń ṣètò lánàá pé àwọn ibì kan wọ́n ń yọ àwọn àdúgbò kan lẹ́nu, àwọn kan sì ń attack. Mo rí tán attack mo rí àwọn èèyàn mi kan náà ń pè mí bí wọ́n ṣe ń attack Yorùbá Wuyì náà, attack Kòwé náà, attack èmi náà, attack àwọn other platform pé ẹ it's fake news, it's fake news. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Yorùbá náà làwọn tó ń sọ̀rọ̀ yìí o. Ṣé inú yín ń dùn ní bẹ́ẹ̀ ṣe ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá? Ṣé inú yín ń dùn ni? Àbẹ́rẹ́ pé bóyá àníṣẹ́ wípé bàbí nǹkan ta kàn jókòó tì náà ní all the time. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ take your time. Ẹ̀yin kan lẹ̀ ń wò wá, ẹ take your time. A gbọ́dọ̀ mọ disappoint yín torí rísì tẹ́ ṣé wá ń wò wá ó nídìí. Ẹ fi ilé àtọ̀nà yín, ẹlòmíì ò fi iṣẹ́ lẹ́ ẹlòmíì. Àwọn míì kan máa ń pè mí láti abroad pé táwọn bá ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí ní shift work, àwọn ò gbé sí kinní làwọn ò gbé sí speaker làwọn máa fi gbọ́. Sígbà àwọn yẹn la fẹ́ máa fún ní fake news? Ṣégbà àwọn yẹn la máa fún ní ìròyìn tí ò make sense, ìròyìn tí ò mọ́gbọ́n dání? Àní ká sensitize àwọn èèyàn, ká jẹ́ ká mọ ibi tá a dé dúró, ká sensitize àwọn èèyàn, ká mọ ibi tá a ń lọ. Ìlú ò fararọ, àwọn èèyàn ti ready tiwọn. Ẹ gbọ́, ẹ sáà gbọ́ nǹkan tó sọ. Mo ti sọ several times, mo sọ fáwọn èèyàn, mo dẹ̀ ti sọ several times náà lórí ètò. Tí wọ́n bá release Nnamdi Kanu, ó máa deny, wá lóun ò ṣe Biafra mọ́. It's a lie, irọ́ ló wà ń di ẹ̀. He may even come out, don't let me say he may even come out and say, "Simon Ekpa o, I don't support what you are doing," but it's a lie. These people are working towards a common goal tí ó lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Can Igboho order anything today in Yorùbá land except tó bá dọ̀rọ̀ Fúlàní? Tí Sunday Igboho bá sọ wípé ẹ̀wọ̀n àwọn pàṣẹ o kí Fúlàní wọ́n ṣe kíní kan, everybody will begin to act. Ìgbà tí Sunday Igboho ò tí sọ̀rọ̀ ń sìn, àwọn yòókù dákẹ́, wọ́n ṣe bí olóńdù, wọ́n ṣe bí ẹni pé kò kàn wọ́n. Tá a bá dẹ̀ wí, wọ́n láwọn ni olórí àwọn ẹgbẹ́ kan, wọ́n láwọn làwọn nǹkan kan, wọ́n láwọn làwọn ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ náà làwọn kan náà dé, wọ́n láwọn ti gbọ́ orílẹ̀-èdè, orílẹ̀-èdè tẹ́ gbà tá àti ìkókó àrà rẹ̀ àrí nǹkan kan. It's not that we are attacking anybody, but ẹ jẹ́ ká ṣe nǹkan tó wà commonality of, kí la lè pè náà, ṣe purpose. Let all of us unite. Let us come together. Let us come together. It is time to achieve a common goal. It is time to speak with one voice. United we stand, òun ni olóyìnbó máa ń wí. Divided we fall, we scatter gan sef. Torí tó gírí bá ti lanu, aláǹgbá wọbẹ̀ ni. Ìdí nìyẹn tẹ́fí bójú wọ́n sì gbọ́dọ̀ sí kíni, we have to come together.
Tí àwọn ilé bá mount pressure wọn, tó mount pressure wọn, bó ṣe láǹfẹ́ mount pressure starting from December 2 nísìn. We are not promoting them on a Yoruba platform. We are not promoting Igbos. But nǹkan tá à ń sọ ni wípé these people, mo ti máa ń sọ several times, they are more united than Yoruba. You see a typical Igbo will tell you, I'm not a this, I'm not a support of what Simon Ekpa is doing, but they will tell you, "I'm a Biafran by blood." You will ask a Yoruba man, will be telling you, "I'm a one Nigeria." Sórí Yorùbá yẹn lè wá fẹ́ sọ pé kinní kan. Bẹ́ẹ̀ náà mo ra àwọn ìránṣẹ́ Ọlọ́run kan kó tó gba Yorùbá nation yẹn, ó máa gbà yín tó 150 years. Irú àwọn yẹn ṣe lẹ́wà ní kó wá sọ̀rọ̀ Yorùbá nation tí wọ́n máa sọ. It's time to take action. Commonality of purpose. Let us all of us united and come together. Let us realize that this is the time we can achieve this. This is the time we can all come together and fight a common enemy. Bàbá ti sọ o, bàbá ní Fúlàní ló ní lẹ̀kẹ̀ tí ọmọ wa ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ tá à ń pariwo rẹ̀ pé ọmọ wọn ni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Wọ́n ní Fúlàní, ọwọ́ Fúlàní ni lẹ̀kẹ̀ yẹn wà. As long as tó bá dẹ̀ ti wà lọ́wọ́ Fúlàní, kò sí nǹkan tó ọmọ wa fẹ́ ṣe o. Yóò mọ̀ gbé díẹ̀ káàkiri jolojolo bẹ́ẹ̀ yẹn náà ni. Ẹ jẹ́ kí bàbá bẹ̀rẹ̀ láti kán sí bọ́dà bí Fúlàní ò bá ní wọ̀ mọ́ wọn lọ́wọ́. Ẹ ṣí bọ́dà, ẹ jẹ́ kó oúnjẹ pọ̀, ẹ jẹ́ kí gbogbo nǹkan kó rọrùn káyé, ìgbé ayé kó rọrùn fáwọn èèyàn. Ìyẹn ló dìṣòro sínsìn. Is it until when everybody died? Is it until when everybody piam? We need to come together. Let us all unite and stop all this. Mo ti sọ lórí ètò rí, mo ní they arrange money for over 5,000 bloggers kásà mọ́ pariwo Biafra both home and abroad. Mo ti sọ because I have a friend that is also into that. Yoruba, our own is always a different case. Àwa united rárá. Àwọn Yorùbá náà ló mọ gbógun tira wọn. Ẹ kíní kan ó sì lè sọ bẹ́ẹ̀ yẹn, ẹ kíní kan, ẹ kíní kan. Àní kí gbogbo apanupọ̀ ẹja support olóyè. Kì í ṣe olóyè nìkan ló jẹ́ alágbára ńlẹ̀ Yorùbá. Àwọn alágbára pọ̀ tí gbogbo wọn ní tí ọkà bá ṣáájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí àgbàdo tẹ̀lé, tí sèbé tẹ̀lé, tí oríṣiríṣi àwọn ejò yẹn tán. Ẹjọ́ ta ló fẹ́ súnmọ́? Bẹ́ẹ̀ ló jẹ́ kọ́rọ̀ wa ṣe jẹ́ tí gbogbo wa náà tí bólóyè ṣe ń ṣáájú, tí àwọn others, àwọn OPC, àwọn others náà tán tẹ̀lé bọ̀. Nígbà táwọn kan bá sọ pé àwọn kéde kan nìyẹn, àwọn kéde kan nìyẹn, who tell you that? Àwọn ẹwà àwọn unknown men àbí UGM àbí unknown men àbí kéde kan yẹn, they are all working together. Igbo, they are working together. Ẹ má tanra yín. Ilẹ̀ Yorùbá lẹ́tì mọ́tà gbé kọ́ yóò mọ̀ sọ pé àwọn ò bá Sunday Igboho ṣe OPC, àwọn ò bá ṣe Sunday Igboho ṣe. Tá a lẹ́wọ́n fẹ́ bá ṣe? Ọmọ Yorùbá dẹ̀ nìyí, ẹ̀ dẹ̀ ń fẹ́ ká gborílẹ̀-èdè Yorùbá, and you want us to achieve the Yorùbá nation. You want us to achieve it, but is this how we are going to achieve it? Is this how we are going to achieve it? Àwọn yẹn ti sọ̀rọ̀ sí pé àwọn ń lọ by December. Wọ́n láwọn ń lọ, ó wá kù sọ́wọ́ tiwa báyìí. Bọ̀ lílọ wọn náà ló jẹ́ kí tiwa náà tètè yá ṣá. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Torí táwọn bá ti múra páwọn ń lọ, ohun tiwa náà máa tètè yá. Ó bóyá ìyẹn náà ló jẹ́ káwọn náà tètè sọ wípé nígbà táwọn Fúlàní lẹ́yìn kìíní káwọn ń lọ pápápá, sínú wo mọ́dún pé ó tiẹ̀ dá kó tiẹ̀ lọ náà, káwa náà lè rọ́nà lọ, because unity Nàìjíríà yìí, ìyà ló ń kó jẹ àwọn ẹ̀yà kan, especially Yorùbá. Àwa Yorùbá ọ̀gá náà lẹ́nu wọ̀ wá kò. Ìdí tá a ṣe máa ń ṣètò náà nìyẹn. Tẹ́pítà bá tiẹ̀ ń ṣètò báyìí, tẹ́yìn èèyàn wá ń pín ṣe pé nǹkan táwọn èèyàn ń rí tí wọ́n ń gbọ́, ọkàn wọn náà máa wà ń bẹ̀ pé, ah, àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, they have reason why they are saying this. Ó yẹ kí gbogbo wa náà máa yí padà. Ó yẹ ìdí nìyẹn tá a ṣe máa ń encourage èèyàn pé kẹ́ bá wa share program, torí táwọn èèyàn bá ti ń gbọ́ ní gbogbo ìgbà tá à ń ṣètò, Tán gbọ́ lọ́tún lósì tá a dákẹ́, òun náà là ṣe ń dákẹ́ tẹ́ pé a sì láàárọ̀, a sì lọ́sàn-án, a sì lálẹ́, a sì lóru gan dánwò pé ẹ̀yin yẹn sáwọn gbọ́ o, eléyìí ló tún ṣẹlẹ̀ báyìí o, eléyìí ló ṣẹlẹ̀ báyìí o, eléyìí ló ṣẹlẹ̀ báyìí o. Àwọn èèyàn náà lè mọ̀ pé àdákẹ́ àrọ̀nì òwálé Oníkòyí ò sinmi ogun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ìdí nìyẹn tá a ṣe máa ń sọ ní gbogbo ìgbà kẹ́yìn ẹ̀ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa share ètò bí a ṣe ń ṣe yẹn sódà tẹ́ bá ń share rẹ̀, ètò yẹn náà lè mọ́ lọ fà á, wọ́n á lè mọ̀ wípé àdákẹ́. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò fararọ, kò jẹ́ kí kò jẹ́ ẹlòmíì ẹni wá kàn ló mọ̀. Ẹni tó bá kàn yín, ẹ mọ̀ pé Nàìjíríà ò fararọ, ẹ mọ̀ nǹkan tó ń pè Nàìjíríà. Ẹnìkan sọ̀rọ̀, ó ní, "May Nigeria never happen to you." Nǹkan burúkú ni o, nǹkan burúkú ni o. Ha, Nàìjíríà, nǹkan burúkú ni o. Tó bá ṣẹlẹ̀ sí èèyàn, torí wọ́n máa dáyàn dáa ni. Ó wá ní ó kù wọ́, ó kẹlẹ́dàá rẹ̀, ó kù wọ́ àtorí rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa bá a like ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share rẹ̀ kí gbogbo ọmọ Yorùbá náà lè mọ̀ wípé ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká come together. Àkókò líle, let us all come together, let us all be a one family. Ẹ já support olóyè. Olóyè olóhùn fẹ́ jọba, olóyè olóhùn fẹ́ di gómìnà, olóyè olóhùn fẹ́ jà rẹ̀, ṣùgbọ́n nǹkan tó lóyè ń sọ ni pé ẹ tiẹ̀ já gbara wálẹ̀, ká jẹ́ orílẹ̀-èdè. Ìdùnnú àwọn nìyẹn, ìdùnnú bàbá Bánjí náà nìyẹn. Kò sẹ́nìkan tó ń pariwo kiri kan gbà bá débẹ̀, á lo method tí ó favour wa, tí ò ní sí pé Ìjẹ̀bú á mọ bá Ọ̀yọ́ jà, Ọ̀yọ́ á mọ bá Èkìtì jà, Èkìtì á mọ bá Ẹ̀gbá jà, Ẹ̀gbá á mọ bá Kogi, Òkun, Kwara. Ẹja gbà á, tá a bá gbà tán, á lo method tẹ́ pé kò ní ní anybody lára. Orílẹ̀-èdè àní jà, torí pé method á ti wà láti ilẹ̀ pé báyìí ló ṣe ká máa ṣe, báyìí ló ṣe ká ṣe. Ẹ̀yà báyìí ó ti mọ̀, àwọn ẹ̀yà bí ò mọ̀, kò ní sí pé àwọn ẹ̀gbọ́n mọ̀ sọ pé wọ́n àwọn yan àwọn Ọ̀yọ́, Èkìtì wọn náà yan ilé Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà máa ní wọ́n yan àwọn Àwórì, Àwórì á ní wọ́n yan àwọn, torí wípé ìlànà wọn ní ìtọ̀sẹ̀lú lọ́yọ̀ọ́. Ẹ jẹ́ bá like ètò yẹn, máa bá wa share rẹ̀, ẹ máa bá like, ẹ máa bá wa share rẹ̀. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ máa ń subscribe náà. Ẹ̀yin tẹ́ bá ti subscribe fún kìnní, ẹ bá wa subscribe. Ẹ̀yin tẹ́ bá ti join wa náà, ẹ join wa. Ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ subscribe sórí ìkànnì yìí, ẹ bá wa join, ẹ bá wa subscribe, ẹ máa bá wa like, ẹ máa bá wa pín ètò yìí káàkiri. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa pín, ẹ jẹ́ kó máa lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ máa bá wa pín ètò yìí káàkiri, ẹ máa bá wa pín bá a ṣe ń ṣètò yẹn. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa pín kó lè go viral, káwọn èèyàn lè mọ̀ páwa náà ò dákẹ́ nílẹ̀ Yorùbá. Àdákẹ́, àwa náà ò dákẹ́, a fẹ́ gborílẹ̀-èdè. Ìdùnnú wa náà nìyẹn, ká gborílẹ̀-èdè Yorùbá. Ìkan ṣoṣo tá à ń wá nìyẹn. Ẹ kàn máa fi sí comment section, "Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation now" náà ní. Free Sunday Igboho, free Yorùbá Nation. Ẹ ṣé ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ máa bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.